Audio Jungle.
Ẹ káàsán, àsìkò dédé àkókò yìí. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú ìwòran yín àti sétí ìgbọ̀nyín lórí ìkànnì BGI TV. Olúṣọlá Oyèlẹ́kàn ló ní ìròyìn ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó sì nínú ìròyìn náà. Látàrí ìbúgbàmù èyí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Jigawa, àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú pópónà torílẹ̀-èdè wa Nàìjíríà, ìyún FRSC, ni wọ́n ti ní wọn yóò bẹ̀rẹ̀ sí ní kànpá fún àwọn ọkọ̀ àjàgbéjò ilé tí ń kó epo pẹtiró kiri láti máa ṣe àyẹ̀wò kó tó di wípé wọ́n kúrò níbùdó. Ọwọ́ àwọn ọlọ́pàá ti bá àwọn èèyàn mẹ́rin kan tí wọ́n jẹ́ afurasí tí wọ́n ní ó ṣeé ṣe kí wọ́n náwó nínú bí ìkan lára àwọn àgùnbánirọ̀ kan bó ṣe pòórá ní ìpínlẹ̀ Rivers. Àwọn aráàlú Ìbàdàn, baálẹ̀ àti àwọn lọ́balọ́ba bẹ̀rẹ̀ sí ní fẹ̀hónú hàn lórí àwọn ajagunbalẹ̀. Àwọn gómìnà ní ilẹ̀ Yorùbá ṣetán àti pawọ́pọ̀ láti lè rí wípé oúnjẹ pọ̀ lọ́pọ̀ yanturu. Kábíyèsí Ọba Olúwo tìlú Ìwó ló ti tako ọ̀rọ̀ tó ń jẹyọ lórí ẹ̀rọ ayélujára wípé òun fi ọ̀rọ̀ lé Kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀ kúrò láàfin òun. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ ti ojú òpópónà torílẹ̀-èdè wa Nàìjíríà FRSC òun náà ni wọ́n ti sọ pé wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa kàn án nípa fún gbogbo àwọn ọkọ̀ àjàgbéjò tí wọ́n kó àwọn epo pẹtiró láti lè máa rí wípé wọ́n ṣe àyẹ̀wò tí yóò mọ́ tónítóní kó tó di pé wọ́n kúrò ní ibùdó tí wọ́n ti ń kó àwọn epo ọ̀hún náà. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé èyí náà ló ń jẹyọ jáde lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìjàmbá eléyìí tó ṣẹlẹ̀ ní ọjọ́ 15 ní agbègbè Majia níjọba ìbílẹ̀ Taura ní ìpínlẹ̀ Jigawa, níbi tí ọkọ̀ àjàgbéjò tí ń kó epo pẹtiró kan ti ń rìnrìn àjò láti ìpínlẹ̀ Kano lọ sí ìlú Gúrú ní ìpínlẹ̀ Yobe tí ó lànà. Èyí náà ni ó fi mú tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí tí ó fi sọnù sí, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí ó sì farapa yánnayànna. Èyí náà ló jẹyọ jáde látọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò FRSC ọ̀hún náà wípé látàrí bí ìṣẹ̀lẹ̀ yìí bó ṣe ń ṣẹlẹ̀ ní lemọ́lemọ́ ní gbogbo ìgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà ni àwọn ń wá ọ̀nà láti wá ìyànjú sí ìṣẹ̀lẹ̀ yìí. Ògúngbèmídé léè tó jẹ́ ẹni tó ń ṣojú àwọn àjọ FRSC ọ̀hún náà ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ náà wípé àwọn ọkọ̀ àjàgbéjò ọ̀hún náà ni wọ́n yóò máa yẹ̀ wò tónítóní kó tó di pé wọ́n kúrò ní ibùdó. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers ni wọ́n sọ pé wọ́n ti rọ́wọ́ tó àwọn afurasí mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ kan lèyí tí wọ́n sọ pé ó ṣeéṣe kí wọ́n náwó nínú bí ìkan lára àwọn àgùnbánirọ̀ tí orúkọ rẹ̀ jẹ́ Yàyà Farouk bí ó ṣe pòórá ní agbègbè abúlé Ikuru níjọba ìbílẹ̀ Andoni ní ìpínlẹ̀ Rivers ọ̀hún náà. Èyí náà ló ń jẹyọ jáde nígbà tí wọ́n mú ìròyìn ọ̀hún náà wá láti ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ ti àwọn mùsùlùmí yun Muslim Student Society of Nigeria, tí wọ́n ní Farouk náà ni ó ti di àwátì láti ọjọ́ ajé Monday, ọjọ́ 4 oṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ yìí. Láti ìgbà náà ni wọ́n sọ pé àwọn rí kẹ́yìn ní ilé ẹ̀kọ́ girama tó wà ní abúlé Ikuru yìí, níbi tí ó ti ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n yàn fún láti jẹ́ àgùnbánirọ̀ ní ibẹ̀. Lẹ́yìn bí ọjọ́ 8 òun náà ni wọn ò tí ì rí. Ní ìṣẹ̀lẹ̀ òun náà ni wọ́n ní wọ́n rọ́wọ́ tó àwọn afurasí ọ̀hún náà ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún náà New Grace Iringe Koko ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ìwà ajagunbalẹ̀ ní ìlú Ìbàdàn, pàápàá jùlọ jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà ló ti ń fẹ́ wá di bárakú níbi tí kò ti wá ń bá àwọn aráàlú lára mọ́, tí wọ́n sì ti ń fi ìfẹ̀hónú hàn lórí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tí wọ́n sì ń fi ọwọ́ agbára gba ilẹ̀. Èyí náà ni ó mú kí àwọn lọ́balọ́ba àti àwọn baálẹ̀ títí kan àwọn aráàlú tí wọ́n fi ìfẹ̀hónú hàn látàrí làásìgbà àti wàhálà tó ń bẹ́ sílẹ̀, pàápàá jùlọ nílùú Ìbàdàn ilé tí wọ́n ti ń hùwà láabi wọn yìí.
Èyí náà ni oúnjẹ yọ jáde nígbà tí wọ́n sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ajagunbalẹ̀ yìí ni wọ́n máa ń lo orúkọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀hún náà láti wá láàbí wọn. Bí wọ́n yìí sọ pé ìkan tó ṣẹlẹ̀ ní kòpẹ́kòpẹ́ níjọba ìbílẹ̀ Ọ̀nà Àrà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀hún náà, òun náà ni ó mú kí àwọn ajagunbalẹ̀ tí wọ́n da omi àláfíà eléyìí tó ti wà ní agbègbè ọ̀hún náà tí wọ́n dàrú, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kọlu àwọn èèyàn náà, tí wọ́n sì sọ pé àwọn mọ̀lẹ́bí eléyìí tí wọ́n fara kááṣá lórí bí wọ́n ṣe fi ọwọ́ agbára gba ilẹ̀ ní agbègbè ọ̀hún náà ni wọ́n tó 40 mọ̀lẹ́bí, tó sì jẹ́ pé òfin takò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí òfin ọdún 2016 tó takò ìwà ajagunbalẹ̀ ọ̀hún. Látàrí ìgbésẹ̀ lọ́nà àti dáàbòbò oúnjẹ láti pọ̀ lọ́pọ̀ yanturu eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà ń gbé láti lè dáàbòbò àwọn ẹkùn wọn, àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn gómìnà ní apá ilẹ̀ tiwa ti Yorùbá òun náà ni wọ́n sọ pé àwọn ti ṣetán láti pawọ́pọ̀ lójúnà àti lè jẹ́ kí oúnjẹ kó pọ̀ lọ́pọ̀ yanturu, láti lè ṣiṣẹ́ papọ̀ láti lè ṣe ètò ọ̀sẹ̀ òun náà papọ̀. Wọ́n ń gbìyànjú eléyìí láti lè jẹ́ kí ẹkùn ti ilẹ̀ Yorùbá láti lè ní àǹfààní ní oúnjẹ. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹgbẹ́ àwọn gómìnà náà ni wọ́n pawọ́pọ̀ níbi tí wọ́n ti ṣe ìpàdé ṣáájú ní ìlú Èkó ní oṣù kẹfà ọdún tí a wà nínú rẹ̀ yìí, níbi tí wọ́n ti kọ́kọ́ jọ fi ẹnu kò wípé lọ́nà àti wá ìyànjú sí eléyìí, tí wọ́n sì ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí gbogbo àwọn tó jẹ́ alámòjútó fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọ̀gbìn wọn. Ẹ̀wẹ̀ wàyí o, wọ́n ti wá ń ṣetán láti ṣe ìfọwọ́sowọ́pọ̀ àti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú gbogbo àwọn àgbẹ̀ afokosọ̀rọ̀ tí ń bẹ ní àwọn ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà tó jẹ́ ti ilẹ̀ Yorùbá lójúnà àti lè jẹ́ kí oúnjẹ kó pọ̀ lọ́pọ̀ yanturu nílẹ̀ Yorùbá. Látàrí làásìgbò tí ó ń jẹyọ jáde lórí ẹ̀rọ ayélujára láàrin ìjà tí ń bẹ sílẹ̀ láàrin kábíyèsí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ àti kábíyèsí Olúwo ti Ìwó, kábíyèsí Olú Ìwó ti Ìwó yan Abdulrasheed Àkànbí, òun náà ló ti ṣiṣọ́ lójú rẹ̀ látàrí làásìgbò yìí pé òun ò fi ọ̀rọ̀ tàbí kanra lé kábíyèsí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ kúrò ní ààfin òun. Lórí fọ́nrán fídíò eléyìí tó ń jẹyọ jáde láti ọ̀dọ̀ kábíyèsí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ wípé kábíyèsí Olúwo ti Ìwó náà ni ó lé òun jáde kúrò láàfin rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ kékeré. Ẹ̀wẹ̀ nígbà tí òun ṣe àbẹ̀wò sí ààfin rẹ̀ náà ló lé òun jáde gẹ́gẹ́ bí ọmọ kékeré, tí látìgbà náà ni òun ti pààlà sí àárín àwọn méjèèjì láti lè jọ wà ní ààyè oníkálukú tí òun sì fẹ́ kọjá ààyè òun. Ṣùgbọ́n ẹ̀wẹ̀ nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí ìbádọ́rẹ̀pọ̀ àwọn méjèèjì ló mú láti sọ eléyìí. Nígbà tí kábíyèsí Olúwo ti Ìwó yan ọba Àkànbí tó ń sọ̀rọ̀ láti ọwọ́ ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀ Ali Ibrahim, òun náà ló sọ tó sì fèsì sí ọ̀rọ̀ kábíyèsí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ òun náà wípé kò sí ohun tó jẹ́ pé kábíyèsí òun náà kò dé ààfin òun rí débi tí òun yóò lè jáde bí ọmọ kékeré. Tá a bá gbàgbé, ìjà èmi jù ẹ́ ìwọ ojú mi òun náà ló ti ń bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì nígbà tí kábíyèsí ọba Olúwo ti Ìwó kéde wípé òun fi ọdún 7 ju kábíyèsí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ lọ, tí kábíyèsí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ sì ń sọ pé ìtẹ́ àgbà lòun wà. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní ju báyìí lọ fún ti ọ̀sán òní. Ẹ má gbàgbé síwájú sí fún àwọn ètò wa lọ́lọ́kanòjọ̀kan láti máa darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Fún ìpolówó ọjà, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ti mú ìròyìn òun náà wá sí ojú ìwòran yín àti sétí ìgbọ́ yín. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ẹ máa yáṣẹ́ o.
Audio Jungle.